Mọ́sálásí ọ̀dọ̀ mi Daaru Naim, bí wọ́n ti wá ké bá wa nu pé ìmáàmù kan di Kírísítẹ́nì, kí wá sí ìmáàmù lásán o, ìmáàmù ibi ó ti jẹ ìmáàmù, òun ló fọwọ́ rẹ̀ kọ́ mọ́sálásí. Ìmáàmù ibi tó wá jẹ ìmáàmù sí kí sí gbọ́n yẹn ní ìmáàmù, ìmánì rẹ̀ wá débi kọ́ ọwọ́ wa rẹ̀, eré ilẹ̀ rẹ̀, ó wá kọ́ mọ́sálásí rẹ̀ síbẹ̀. Òun náà ló wá jẹ ìmáàmù. Bó ti wá jẹ ìmáàmù, òun tó ní làdáni gbogbo ìlú, Central Mosque ní làdáni ìlú. Owó kọtàrà lù wá ń pè gan ni ajínigbìrún. Ẹ wo àwọn kò tó wà ní Islam yẹn, àwọn kò tó wà yẹn. Àkọ́kọ́, ó fi lẹ̀ ara ẹ lẹ̀, ó fọwọ́ rẹ̀ kọ́ mọ́sálásí, ó wá jẹ ìmáàmù nínú mọ́sálásí yẹn, ó wá jẹ làdáni gbogbo Central Mosque ìlú. Tó bá wá dá ṣùgbọ́n òun ní káàkiri, wọ́n wá ń pè ní ajínigbìrún. Ọkàn di Kírísítẹ́nì. Ah, kí leléyìí? Wọ́n bá wá ké bá wa ní ìtìkáfù, àfi ìtìkáfù lẹ́njọ́ náà jáde yá kí odidi ìmáàmù oko onú Ìsìlámù fúyẹ́ bó ní ń lọ mbẹ́. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ọ̀rọ̀ yẹn gan, ọ̀rọ̀ pọ̀ mbẹ́ gan. Nígbà tá a dọ̀hún, irú àwọn àyà báyìí ni wọ́n dàrú mọ́ lọ́wọ́. Ọkùnrin kan ló gbéra láti Ìbàdàn tó kéwú mbẹ́. Tí ẹ wo àwọn ọ̀rọ̀ tó àyànjú yìí ṣe kókó, ṣe pàtàkì. Ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Islam ti kọjá pàǹjó káàkiri, à ń lùlù káàkiri o. Ó ti kọjá jó àti lù, ó ti kọjá ń dá wákà o, ó ti kọjá kásá máa gbowó lọ́wọ́ àwọn èèyàn o. Àwọn tẹ́ kójọ tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, wọn ó tú ká. Tẹ́ ẹ bá rí èèyàn tó kéwú bálabàlá, yóò tú wọn ká o. Ọkùnrin kan ló kéwú, kéwú sì yé ilé kí tó ti jáde, Mumtazil Awwal ló mú jáde. Àwọn kan ti wá wọ̀lú yìí nísìnyí tó ṣe pé wọ́n ti lọ kó àwọn nǹkan wọ̀nyí jọ, èyí tó ní í ṣe pẹ̀lú àkídà, èyí tó ní í ṣe pẹ̀lú ìrun, èyí tó ní í ṣe pẹ̀lú àwẹ̀, èyí tó ní í ṣe pẹ̀lú sàká, kọ́dé èyí tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn gangan. Gbogbo ẹ̀yin àfa tẹ́ ń dá sàlátù lẹ̀, tẹ́ ẹ̀ kéwú jiná, kéèsì àsàlátù kéèsì ọ̀tọ̀ ní ìfẹ́nu kan, àmọ́ ẹ̀ kéwú jiná ní sọ. Tẹ̀yìn àfa tẹ́ kóyọ̀ tẹ́ kéwú jiná, ọmọkùnrin yẹn ń wá lọ ka wọn másàlátù. Àwọn aláṣà sọ fún wa pé tó ń kàn bá wa, òun náà kéwú, kọ́dà lè kéwú báyìí lòun ti jáde, kọ́dà gbogbo tíra àwọn àfa wa lọ́wọ́ lọ́wọ́ òun, bí ó ti máa mú fàákì sákítà wá ní ọmọ mú lálàrí wá erí ní mo gbẹ wá. Lọ́ba sọ fún wa pé tọ̀, àwọn àfa wọn kàn ń tàn yín ní Christian lọ́nà, Christianity lọ́nà. Tá a bá dẹ̀ sọ fún yín pé Jésù ọmọ Ọlọ́run ni, ẹ̀ ní gbà. Quran dẹ̀ confirm ẹ̀. Ọlọ́run ní waruhun minhu, ẹ̀mí àtọ̀dọ̀ òun ni Jésù. Nínú ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run ti ṣe Jésù, ló fi jásí pé Jésù lọ́lọ́run, Ọlọ́run ní Jésù. Waruhun minhu, waruhun minhu. Lọ́ba lọ káwọn ọmọ lásàlátù, àfa àtọwọ́ lásàlátù, ó dúró lọ pé mùsùlùmí lòun náà fẹ́ bá ń sọ̀rọ̀ ní bá ń sọ̀rọ̀ yẹn lọ. Àwọn ìyá lásàlátù yẹn wà carried away. Wọ́n gba tí ń sọ pé ah, wọ́n wá ń pè imam, ẹ̀yin náà bá wa fún wọn lésì, ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ẹ kéwú fún wọn, kéwú wọn ké fún wa yìí. Àfọ ọ̀rọ̀ lọ sọ lásàlátù ti túnú o. Ọkùnrin kan yìí náà ló wá pàdé ìmáàmù yẹn, ló wá bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀ pé ẹ Islam tẹ́ gbé dání yìí sọ̀nà, gbogbo tí Islam sọ gan àwọn àfọ tẹ̀lé, gbogbo tó mọ̀ ń bẹ sọ yìí wà nù Quran. Jésù ọmọ Ọlọ́run ni, waruhun minhu wa kalimatuhu alqaha ila Maryama waruhun minhu. Ọlọ́run ló mí sí Mèrí àlá, Ọlọ́run gangan ni Jésù, Ọlọ́run gbanú Mèrí àjáde sáyé ni Jésù. Ó wá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, ìtún wa múrú àwọn àyà yìí rẹpẹtẹ wá fún ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọ̀rọ̀ 98 àbí 99 ni. Irú àwọn ẹ̀lọ́wọ́ kó jáde fún nígbà tí ìyẹn kan wá bẹ̀rẹ̀ sí wo ṣé kéwù tiẹ̀ ní ó ti jiná. Lọ́ba rí i pé ìyẹn nípa àwọn àfáà yìí ń tà wọ́n látijọ́ yìí ni. Ó wá lọ bá ìmáàmù ìlú, irú ẹ̀ lòun náà. Ó lọ bá tẹ̀fsíìrì ìlú, irú ẹ̀ lòun náà. Bí wọ́n ti bí nǹkan ti dànù lọ́wọ́ nù pé kí lòun wá ń ṣe ní Islam látijọ́ yìí gan. Ó ti di Christian nù. Ńgbà wá dọ̀hún jọ́ náà lọ́hùn tá a fi tìka fúnlẹ̀, kí ló dé afa alágbájá, kí ló dé? Ah, ó ní ọ̀rọ̀ kìíní kọ́ o, òun rí mọ̀nà gidi ni o, ìmọ̀nà gidi lòun rí, ìmọ̀nà gidi tó sì lẹ́rìí nínú kìtàbù Ọlọ́run àti súnà. Àwọn ọmọ kó àwọn afa ń ta àwọn ẹgbọ́n ti bí àwọn máàmù bí tẹfsìrì, kí ló rí? Ó ní òkè, mo ti gbọ́, lọ́la ẹ padà wá. Àfa mi tó jẹ́ mọ̀ pé Christianity lọ́nà yín pè wá, yóò dákọ̀ pàfà rẹ̀ ń wá. Ó ti pọkùnrin yẹn dé, Ọkùnrin yẹn náà wá, ó gbá Al-Kùránì ẹ̀ lọ́wọ́, ó kọ́ àwọn tàfàsírì dání. Labájòkó pẹ̀lú ẹ̀, ọgbọ́n tọ́lọ́hún wí ń bí ni, ọgbọ́n tọ́lọ́hún wí ń bí ni. Àwa abẹ́rẹ́ yìí ṣàlàyé, abẹ́rẹ́ yìí ṣàlàyé, abẹ́rẹ́ yìí ṣàlàyé. Ojú ọkùnrin yẹn wá ń ṣe kíni, yìí wọ́n wálẹ̀. Ojú ẹ̀ tó di Kírísítẹ́nì yẹn wálẹ̀, yìí wálẹ̀ wọn lọ́wọ́ ni à níbo lẹ́yìn wá látijọ́ yìí, wọ́n ti dá nǹkan rú mọ́ lọ́wọ́. Afa tẹ̀sán di Kírísítẹ́nì, ẹ ṣàlàyé o, ẹ̀rọ náà lọ́mọ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ òní lòun di mùsùlùmí padà, torí wọn ò fẹ́ sẹ̀sìn tí ó mú wọn náà. Òdodo lòun wá ń tóun. Ńgbà tá a wá ha ọkùnrin yẹn mọ́kànnà, tá a fún gbogbo èsì tó béèrè tán, tóun náà wá rí kóun ti wá ní kí ló sún ọ débi eléyìí tó kéwúlẹ̀ Yorùbá, ìwọ ọmọ Yorùbá lọ́wọ́ á jẹ́wọ́. Ló fi jásí pé tọ́pìkì yìí ṣe pàtàkì. Ó ní àwọn kan lọ káàmpù àwọn, wọ́n kọ́ odidi káàmpù síbì kan. Gbogbo ẹni tó wá jáde lé kéwú tó jiná tí ọ̀rọ̀ náà lọ, wọ́n wá sà wọ́n. Àwọn mùtázù ni wọ́n ń sà wọ́n parí sánáwì tí ọ̀rọ̀ náà lọ, wọ́n wá sà wọ́n lọ bẹ̀yẹn, wọ́n lọ káàmpù wọn síbẹ̀. Irú nǹkan tá ń tọ̀ lónìí ni wọ́n ń kọ́ wọn o. Wọ́n wá sí sẹ́mínà fún wọn ọdún 2. Níjọ́ náà lọ́hùn, wọ́n ń fún wọn lówó oṣù ẹnì kọ̀ọ̀kan 60,000, 60,000, 1998. Ètò ẹ sáà máa gba 60,000 lọ́wọ́. Wọ́n wá sọ fáwọn ìyàwó wọn pé ẹ lọ wó kòwò tẹ́ bá ṣe kí wọ́n tó lọ fún sẹ́mínà yẹn. Wọ́n kó 2 2 million fáwọn ìyàwó wọn kí wọ́n máa fi ṣiṣẹ́. Ẹ̀yin ìyàwó wọn, ẹ máa ṣiṣẹ́. Ẹ̀yin ọkọ, ẹ máa gba 60,000. Ọkọ máa wálé lẹ́ẹ̀kan lóṣù. Gbogbo yòókù wọ́n fi ń ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn. Wọ́n wá lọ káàmpù wọn. Nígbà wọn wá kárí tí wọ́n parí káàmpì ni wọ́n dà wọ́n ta. Iṣẹ́ táwọn wá ń ṣe, àwọn òṣìṣẹ́ pé wọ́n ń sa èèyàn gbòòrò, àwọn àfáà àtàwọn àsálátù àtàwọn tí kéwòye ni wọ́n ń takò káàkiri. Wọ́n ń sọ àwọn èèyàn di Kírísítẹ́nì. Wọ́n ń jẹ́ ọmọ ìyá mùsùlùmí pé àwọn àfáà yìí ṣe àfáà tí wọ́n ń ṣe òye wọn, Kírísítẹ́nì lọ́nà o. Irun tí wọ́n ṣàjọrí kí ó tí wọ́n kéré o. Sẹ́wọ̀n pé tọ́pìkì yìí ọgbọ́n yìí yẹ kí gbogbo àfóhùn dá wà tí ó ṣe dá wà nílùú tá a wà yìí kọ́ gbọ́ àwọn tá à ń wí yìí, kọ́ gbọ́ kó yé, torí wọ́n ti kọ́ kọ́dà nínú tí wọ́n kọ́ sí nẹ́ẹ̀tì burú jáì. Ìjọ kan mò ń sí kíní nẹ́ẹ̀tì mo bá nínú ẹ̀ pé Alukurani kì í sọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn márùn ló sọ wọn lọ́lọ́run lọ́rọ̀ ńbẹ, ó di méní. Ànábì lọ́rọ̀ ńbẹ, ó di méjì. Jìbìrìlù lọ́rọ̀ ńbẹ, ó di mẹ́ta. Umaru lọ́rọ̀ ńbẹ, ó di mẹ́rin. Ṣètánì lọ́rọ̀ ńbẹ, ó di márùn. Wọn ní ogun bí tẹ́ bá sọ pé kúlí kúlí kúlí, Jìbìrìlù ló ní yìí hùn, torí Jìbìrìlù ní sọ fún ànábì pé kúlí, sọ pé Jìbìrìlù ló wí yìí fún ànábì ni wọ́n tún kọ́ lẹ̀. Gbogbo ọ̀rọ̀ àyà ìjáàbù, wọ́n ní Umaru ló ní, torí Umaru ti kọ́kọ́ dábàá pé káwọn ìyàwó ànábì máa yẹra fáwọn kó sì máa bójú ṣáájú káyà tó.